Oṣẹ́ lílá ni Jésù ṣe nínú kíkọ́ ìran ọmọ ẹ̀yìn ní kàn tí yóò gba àdúrà. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ká ti kọ́ bọ̀ lórí àdúrà Olúwa, Jésù Olúwa ra ó wí hàn pé kí n bá ti fẹ́ gbàdúrà, ṣé mo pé òun ni akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ni. Ẹ sọ ni kò lúwèé rí, òkọ́ni kò dángájíá bí ti Jésù Kristi Olúwa ra. Kíkan bá ti fẹ́ gbàdúrà o, ibì kan tí a bẹ̀rẹ̀ kan wí àbára kẹ́ lọ́run. Lẹ́yìn rẹ̀ sí kọ́, kíkan wí ọ̀wọ̀ ni fún orúkọ rẹ̀. Lẹ́yìn rẹ̀ sí kọ́, kíkan wí kí ìjọba rẹ dé o, kí ìjọba rẹ ké tètè dé. Torí pé ìjọba kẹ̀ láyìíká kété níbi kó kété kọ́ ga jù nínú ayé, kété ìjọba bẹ̀ á ní ṣùgbọ́n kan. Wọ́n yóò gbìyànjú, wọ́n yóò tiraka. Ògbà mọ́rin gan-an, ẹ̀ ṣojú kìráyé mi ò adarí nínú ìjọba ayé, ẹ̀ ṣojú bá kí adarí mi ò torí pé akótẹ́ làágùn, adìyẹ ẹran, ẹ làágùn, ìyẹ́ ọ̀ra ran, ní ìjọ nìkan kan mọ̀. Ọlọ́run á gbẹ́rù sókè, á kàn bẹ̀rẹ̀ sí Abú wọn, á bẹ̀rẹ̀ sí Abú wọn, á kàn bẹ̀rẹ̀ sí Abú wọn. Ṣùgbọ́n kí àwọn ọmọ yìí ká gbàdúrà pé kí ìjọba rẹ dé. Léyìí eyín nì sí kọ́, àdúrà kọ́ ẹ̀dẹ̀ kan ni pé òfẹ́ tẹ̀rẹ ní ká ṣe láyé. Lọ́ọ̀tọ́ ọmọ Ọlọ́run láyà, lọ́ọ̀tọ́ ọmọ òbílẹ̀ ọ̀run láyà, lọ́ọ̀tọ́ la ìlíbe fún wọn gbà díẹ̀, lọ́ọ̀tọ́ la ọjà láyé ọ̀run lulera. Ṣùgbọ́n ká gbàdúrà wípé níwọ̀n gbà ká ti líbe o, wí òfẹ́ tẹ̀rẹ ní ká ṣe nínú ayé líbe. Kọ́nìyàn bá gbarú àdúrà ni, kó bá jẹ́ pé tí ọ̀nìyàn kẹ́nu ayé lè gbarú àdúrà ni, ayé ìbámu lójú o, pé òfẹ́ tọlọ́run gẹ́gẹ́ bí ọba lọ́ọ̀yà, òfẹ́ tọlọ́run ló fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣòfin ọ̀nìyàn. Bóyá ààrẹ orílẹ̀-èdè lọ́ọ̀yà, kó jẹ́ pé òfẹ́ Ọlọ́run ló fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe ti ọ̀yàn. Gẹ́gẹ́ bí adarí gíwá ilé iṣẹ́, kó jẹ́ pé òfẹ́ Ọlọ́run ló fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe tira, kó jẹ́ pé wọ́n fẹ́ yí ọ, wọ́n fẹ́ yí ọ po, kàn tì ọ́, kàn tì ọ́ àṣìṣe. Ìkan wí òfẹ́ tẹ̀rẹ lè ká ṣe nínú ayé líbe, ló ṣe kàn ti ṣe lé ọ̀run. Pé yóò débi kankan lọ́run, pé yóò dé ìjọba ìbílẹ̀ kankan lọ́run, pé yóò dé gbàgede kan lọ́run, pé yóò dé ọ̀gbọ́n kankan lọ́run, pé yóò dé ìloro kan lílọ lọ́run. Kọ́ ọ̀rọ̀ nìkan lébẹ̀, kẹ́ ẹ pàtẹ tẹrẹ, kẹ́ ẹ wí òfẹ́ tí inú ya ṣe, kẹ́ ẹ wí ohun bá bá nu ya sìn, kẹ́ ẹ wí bá bá ibi kan bá ti yìrì òun ya ya sí. Ọ̀nì kan fẹ́ dán lé jẹ́, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, ó ti kó áńgẹ́lì, ó dá sí mẹ́ta yẹn áńgẹ́lì, ó ti kó wọn mọ́ra, òun fẹ́ gbàjọba. Ọlọ́run lé dànù. Inú ayé líbe kò lé sí, òun náà láti ibẹ̀ láti rìn sí o. Nítorí pé àdúrà ni Jésù kọ́ àwọn ọmọ yìí pé òfẹ́ tẹ̀rẹ ní ká ṣe nínú ayé líbe kan ti ṣe lé ọ̀run. Àdúrà kó jẹ́ pé ó dé ìsàlẹ̀ ni o. Kó jẹ́ pé kí kékeré ayé bá ṣe òfẹ́ Ọlọ́run ni, ayé á lójú. Kí kété ẹbí kan bá ṣe òfẹ́ Ọlọ́run ni, á lé ọmọ takọpọ̀ káàkiri líbe. Kí kété àbá bá ṣe òfẹ́ Ọlọ́run, á yálé. Kí kété èyí bá ṣe òfẹ́ Ọlọ́run, ẹ̀yà gbé ọkọ̀ nìkan bá ń pa ọkọ̀ nítorí pé ọwọ́ rẹ̀ ti tẹ ibi kí ó pamọ́ sí ọkọ rẹ̀. Òfẹ́ tẹ̀rẹ ní ká ṣe ní ayé o, kan ti ṣe ní ọ̀run. Nínú ayé líbe, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe náà kún fún òfẹ́ tinú ọ̀ràn àìmọye ọ̀nì kankan nínú ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n ìjọ tẹ̀rẹ yàtọ̀. Ṣé ayé ṣàlùjọ rẹ̀ wọ́n yà? Àìmọye ọ̀nì nínú ìjọ ni. Kò jẹ́ pé òfẹ́ tinú ọ̀ràn náà ṣe. Kí tí àgbékalẹ̀ ètò ayé ran, ó fi hàn bí ọlọ̀tẹ̀ ọ̀nìyàn sí òfẹ́ Ọlọ́run, sí ètò Ọlọ́run, fún àgbékalẹ̀ Ọlọ́run, fún ìlépa Ọlọ́run. A rí pé àwọn èèyàn ọmọ ènìyàn, àṣìṣe tako ìrètí Ọlọ́run, òfin Ọlọ́run, òfin Ọlọ́run ó farahàn o. Bíbélì wí nínú Títù orí 2 ẹsẹ̀ 11, òfin Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run kó mú ìgbàlà yá, ó ti farahàn kékété ọ̀nìyàn. Wàá rọ́mọ ọ̀nìyàn, á mọ̀ máa ṣe lòdì sí òfin Ọlọ́run ni. Kò tí òfẹ́